Gentlemen, the jamboree is over. It's time for army work. Don't put torun We do good things to good people and we do bad things to bad people.
Na gode.
Yes. Gentlemen, anybody will say Nigeria no go see peace, I swear to God, with our last breath, that person self no go see peace. Gentlemen,
See that.
ALF Yorùbá TV.
Ẹ jẹ́ ká gbé e láti ọwọ́ òkè lọ́hùn-ún. Ìròyìn ó dé orí fídíò tẹ̀ wò dandan nìyẹn. Ọwọ́ ti tẹ àwọn ajínigbé méjì pẹ̀lú ìbọn AK-47 lọ́wọ́ wọn ní ìpínlẹ̀ Taraba lásìkò táwọn ọlọ́dẹ ìbílẹ̀ tán ya bò wọ́n nínú igbó tán farasin kò sí. Adúpẹ́ o, àwọn ẹ̀ṣọ́ aláàbò ti dóòlà ẹ̀mí ènìyàn 10 tán jí gbé kúrò lákàtà àwọn ajínigbé ọ̀hún ní ìpínlẹ̀ Kogi. Gómìnà ti ìpínlẹ̀ Ebonyi ti buwọ́ lu mílíọ̀nù 1 ó lé lọ́gọ́rùn-ún náírà fún mọ̀lẹ́bí àwọn táwọn Fúlàní tán ṣe bẹ́ẹ̀ ṣekú pa ní ìpínlẹ̀ ọ̀hún. Ó tún di ìpínlẹ̀ Kwara, àwọn agbébọn ti jí ọmọ mẹ́ta tó jẹ́ ti baálẹ̀ inú ìlú ọ̀hún gbé lọ, wọ́n sì ṣe bẹ́ẹ̀ ṣènìyàn kan lọ́sẹ̀. Gbogbo ẹmẹgbẹ́ òṣèlú PDP tó ń ṣiṣẹ́ fún Tinubu ni wọn yóò jìyà ẹ̀ṣẹ̀ wọn o, àfi kán tètè wá foríjìn báyìí, bẹ́ẹ̀ kọ́ wọ́n jìyà náà lójú pálí. Olóyè Bọ̀dé George ló wí èyí sóde. Ẹ jọ̀ọ́ o, a kò tí ì rí owó tí ìjọba ṣe ládéhùn fún wa gbà o. Aṣáájú ikọ̀ agbábọ́ọ̀lù Super Falcons ló fi ohun náà tó fi léde. Ìròyìn ọ̀hún rèé lẹ́kùnrẹ́rẹ́. A kí gbogbo wa níbi tẹ́ ti láǹfààní láti máa darapọ̀ pé a kú bí ojú ọjọ́ ṣe rí níbi gbogbo tẹ́ ẹ ti wà. Gbogbo ẹ̀yin tí ẹ̀ ń pè wá ṣàkíyèsí nínú comment section, inú wa dùn, ayọ̀ wa sì kún láti máa rí àwọn àkíyèsí yìí. Ṣùgbọ́n ẹ̀yin àgbàlagbà náà lẹ́ni akímọ́rìn kòrímákù kọ́mámì lọ́rùn ẹni ibi tá a bá kù sí, ẹ gbìyànjú bẹ́ẹ̀ ṣe ń pè wá ṣàkíyèsí yìí, a sì ń ṣe nílérí, a máa ṣe àtúnṣe lórí rẹ̀. Ẹ ṣeun púpọ̀. Àyànfẹ́ Elédùmarè òun ló kò níròyìn ẹ̀já gbẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn náà lẹ́yẹ òsọ́ka. Mo ní ká gbé láti ọwọ́ òkè lọ́hùn-ún. Ọwọ́ ti tẹ àwọn ajínigbé méjì báyìí pẹ̀lú ìbọn AK-47 tábà lákàtà wọn ní ìpínlẹ̀ Taraba lásìkò táwọn àti ọlọ́dẹ ìbílẹ̀ tán dojú ìjà kọ ara wọn. Lọ́jọ́ Ìṣẹ́gun tí ọ̀sẹ̀ tá ń lò lọ́wọ́ yìí nínú igbó tí wọ́n pe orúkọ rẹ̀ ní Mahadi ní ìjọba ìbílẹ̀ Gàsó ní ìpínlẹ̀ Taraba, ó ní ìṣẹ̀lẹ̀ ọ̀hún ti wáyé o, pẹ̀lú bá ṣe ṣe náà lè pé àwọn ọlọ́dẹ ìbílẹ̀ ó ní wọ́n ń ṣe bẹ́ẹ̀ ṣe àbẹ̀wò sí àwọn inú igbó tó wà ní kọ̀rọ̀kọ́ndù agbègbè ọ̀hún láti lè jẹ́ kí ètò ààbò tó péye kó wà lórí ẹ̀mí àti dúkìá àwọn olùgbé agbègbè náà. Lásìkò táwọn wà nínú igbó ọ̀hún, ó ná kẹfín àwọn ajínigbé méjì èyí tí wọ́n ṣe ní àlàyé wípé wọ́n dojú ìjà kọ àwọn ọlọ́dẹ ìbílẹ̀ ọ̀hún, ṣùgbọ́n látàrí pé àwọn ọlọ́dẹ náà wọ́n ti dira wọn dáadáa tán sì ti múra sílẹ̀ fáwọn oníṣẹ́ láabi ọ̀hún, níṣe ni wọ́n ṣe bẹ́ẹ̀ fi páńpẹ́ òfin mọ́ wọn afurasí ajínigbé méjì ọ̀tọ̀ọ̀tọ̀ láàyè láì ní ikú wọn nínú. Ibi tá ti dárúkọ Yàyà Umaru, ẹni 20 ọdún, láti abúlé tó pè ní Gàmú ní ìjọba ìbílẹ̀ Ganye, tó fi mọ́ Muhammadu Umaru, ẹni ọdún 37, tó ń wá láti abúlé Belango ní ìjọba ìbílẹ̀ Karim Lamido ti ìpínlẹ̀ Taraba. Àwọn méjèèjì náà ti jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ wípé ẹ wò ó, ẹ pa wá sílé, ẹ má pa wá sóde, àwa gangan lògbóǹtarìgì ajínigbé tó ń da ìpínlẹ̀ Plateau àti ìpínlẹ̀ Taraba láàmú. Wàyí o, ń bẹ ní gbàgà àtìmọ́lé ikọ̀ amòfin ní ìpínlẹ̀ Taraba báyìí lẹ́yìn tọ́wọ́ àwọn ọlọ́dẹ ìbílẹ̀ tó tẹ̀ wọ́n ní ṣìkún. Adúpẹ́ o, àwọn ẹ̀ṣọ́ aláàbò náà ti ṣe bẹ́ẹ̀ dóòlà ẹ̀mí ènìyàn 10 tán jí gbé ní ìpínlẹ̀ Kogi báyìí. Àwọn ènìyàn tí wọ́n ṣe bẹ́ẹ̀ jí gbé ní ọjọ́ 11 inú oṣù kẹjọ ọdún tá a wà yìí ní ìtòsí agbègbè tó pè ní Ugbàpẹ̀dọ̀ ní ìpínlẹ̀ Kogi, òní wọ́n mà ti ṣe bẹ́ẹ̀ dóòlà ẹ̀mí àwọn ènìyàn ọ̀hún ní ọjọ́ 13 tí ń ṣe oṣù kẹjọ ọdún tá a wà yìí ní ojú òpópónà tó pè ní Ochadamu sí Anyigba ní ìjọba ìbílẹ̀ Ofu ní ìpínlẹ̀ Kogi ọ̀hún. Gẹ́gẹ́ bí wọ́n ṣe ṣe ní àlàyé láti ọ̀dọ̀ Zagazola Makama, ó ní ní nǹkan dédé aago 4:30 òru, ó ní àwọn ẹ̀ṣọ́ aláàbò náà wọnú igbó ọ̀hún lọ tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní tú inú igbó náà ká níbi tí wọ́n ti ṣe bẹ́ẹ̀ báwọn oníṣẹ́ Láabi ọ̀hún níbi tí wọ́n de àwọn ènìyàn tán jí gbé mọ́lẹ̀ sí. Ní kété tán rí wọn, wọ́n jọ rọ̀jò ìbọn fúnra wọn, ṣùgbọ́n níṣe ni ọwọ́ ikọ̀ ọmọ ogun lẹ̀ yìí ó dùn àwọn oníṣẹ́ láabi náà lára dáadáa. Náà bá pa àwọn ènìyàn tán jí ọ̀hún, wọ́n pa wọ́n tì síbi tán wà náà bẹ́ẹ̀ sẹ́ wọn sọ̀rọ̀ ìfẹ́ àfẹ́wé. Èyí ló fi àyè sílẹ̀ fún ikọ̀ ọmọ ogun lẹ̀ yìí láti lè dóòlà ẹ̀mí àwọn ènìyàn mẹ́wẹ̀ẹ̀wá láì fi ara pa. Lásìkò tá a fi ń kórè jọ, wọ́n jẹ́ kó yé ni pé àwọn ènìyàn ọ̀hún náà ti padà sọ́dọ̀ àwọn mọ̀lẹ́bí wọn láyọ̀ àti àlàáfíà lọ́wọ́ yìí. Mo tẹ̀síwájú, mo mórílẹ̀ ìpínlẹ̀ Ẹ̀bọ̀nyì báyìí. Gómìnà ní ìpínlẹ̀ Ẹ̀bọ̀nyì ti buwọ́lu mílíọ̀nù 1 náírà ó lé ní 100 fún àwọn mọ̀lẹ́bí àwọn ènìyàn tí Fúlàní darandaran tí wọ́n ṣe bẹ́ẹ̀ ṣe lọ́sẹ̀ ní ìpínlẹ̀ ọ̀hún. Àwọn mọ̀lẹ́bí ènìyàn tí kò dín ní 16 táwọn Fúlàní darandaran tán ṣe bẹ́ẹ̀ pa bíi ẹni pajá bọ̀gún ní agbègbè tó pè ní Amagu Nkalaha ní ìjọba ìbílẹ̀ Ìṣèlú ní ìpínlẹ̀ Ebonyi, òní gómìnà ọ̀hún ti bójú wo ọ̀nà ọ̀dọ̀ àwọn ènìyàn náà, tó sì ti ṣe bẹ́ẹ̀ ṣe ní àlàyé pé àwọn ti buwọ́ lu owó tó tó mílíọ̀nù 1 ó lé ní 100 náírà tí wọ́n fún àwọn mọ̀lẹ́bí àti ará àwọn ènìyàn tí ìṣẹ̀lẹ̀ ń ṣẹlẹ̀. Gẹ́gẹ́ bí wọ́n ṣe ṣe ní àlàyé láti ọ̀dọ̀ ẹni tó jẹ́ igbákejì gómìnà ọ̀hún, ọmọọbabìnrin Patricia Onyemaechi Obila, lásìkò tí ó ń ṣe bẹ́ẹ̀ ní ìtàkùrọ̀sọ pẹ̀lú àwọn ènìyàn tí ọ̀rọ̀ ọ̀hún kàn tájà àgbààgbà ní Abakaliki ní ìpínlẹ̀ Ebonyi ọ̀hún. Ó ṣe ní àlàyé pé bẹ̀rẹ̀ láti èní tí í ṣe ọjọ́ 14 nínú oṣù kẹjọ ọdún tá a wà yìí làwọn ènìyàn náà wọ́n ti máa gba owó ọ̀hún. Bẹ́ẹ̀ náà ló tún wá rọ àwọn olùgbé agbègbè ọ̀hún pẹ̀lú àwọn Fúlàní darandaran pé ẹja fi àlàáfíà lò, ká gbé ní ìṣọ̀kan, ká sì jìnnà sí wàhálà àti làásìgbò èyí tó lè máa mú ẹ̀mí ẹni dání ní ìpínlẹ̀ Ebonyi. Bẹ́ẹ̀ ló rọ àwọn tọ́rọ̀ ṣẹlẹ̀ sí pé ẹ dákun, ẹ dábọ̀, á fi ọwọ́ òfin máwọn ènìyàn ọ̀hún, ẹ má ṣe bẹ́ẹ̀ fi ìdájọ́ sọ́wọ́ ara yín kí ètò ààbò tó péye kó lè wà lórí ẹ̀mí àti dúkìá àwọn olùgbé ìpínlẹ̀ Ebonyi. Ó dáa, mo mórílẹ̀ ìpínlẹ̀ Kwara báyìí o. Àwọn agbébọn náà jí ọmọ mẹ́ta tó jẹ́ ti baálẹ̀ inú ìlú kan gbé lọ, wọ́n sì ṣe bẹ́ẹ̀ ṣe ẹnìkan lọ́sẹ̀. Àwọn ọmọ ẹni tó jẹ́ olórí inú ìlú tó pè ní Gamalegi, ìjọba ìbílẹ̀ Láfíàjì ní ìpínlẹ̀ Kwara, ó ní wọ́n ti ṣe bẹ́ẹ̀ jí ọmọ rẹ̀ lọ. Ìtẹ́pọ̀rúkọ olórí ọ̀hún ní Alhaji Hassanu. Nínú àlàyé ẹni tó jẹ́ olórí ikọ̀ fìjìláńtẹ ní Gbùgbù tí ń ṣe ìpínlẹ̀ Kwara ọ̀hún, eyín ọ̀gbẹ́ni Sulaiman, ó ní ní nǹkan bí dédé aago 2:30 òru mọ́júmọ́ èní tí ń ṣe ọjọ́ 14 nínú oṣù kẹjọ tá a wà yìí, ó ní àwọn oníṣẹ́ láabi náà ya wọnú ilé adarí inú ìlú ọ̀hún láti bẹ̀rẹ̀ sí ní yìnbọn ní kólekóle, èyí tí wọ́n ní wọ́n jí ọmọ rẹ̀ mẹ́ta tó dárúkọ Aliyu Hassanu ẹni ọdún 15, Ṣèṣì Hassanu ẹni ọdún 17 àti Ibrahim Ali Hassanu ẹni ọdún 14 tí wọ́n ti palẹ̀ àwọn ọmọ mẹ́tẹ̀ẹ̀ta mọ́ báyìí. Àmọ́ o, Suleiman tó jẹ́ ikọ̀ olórí ikọ̀ àwọn fìjìláńtẹ ní Gbùgbù, ó ní àtọlọ́dẹ ìbílẹ̀ àti fìjìláńtẹ, ọlọ́pàá, kódà àwọn ọmọ ogun ilẹ̀ yìí, gbogbo àwọn làwọn ti tú jáde láti ṣe àwárí àwọn ọmọ mẹ́tẹ̀ẹ̀ta náà kán lè padà sílé wọn láyọ̀ àti àlàáfíà láì ní ìfarapa kankan nínú. Ó dáa, mo bọ́ sí àgbọn ètò òṣèlú táfìmọ̀ là láàrin ẹ̀. Gbogbo ọmọ ẹgbẹ́ òṣèlú PDP tó ń ṣiṣẹ́ fún Tinubu ni wọn yóò jìyà ẹ̀ṣẹ̀ wọn lójú páálí, àfi kí wọ́n tètè wá àforíjì báyìí. Olóyè Bọ̀dé George ló wí èyí sóde o. Ẹni tó jẹ́ igbákejì fún alága tẹ́lẹ̀ fún ẹgbẹ́ òṣèlú PDP yún olóyè Bọ̀dé George, òní ó mà ṣe àlàyé ọ̀rọ̀ lójú mọ́wòrán Arise Television o lásìkò tán ní ìtàkùrọ̀sọ pẹ̀lú rẹ̀ lánàá tí ń ṣe ọjọ́ 13 oṣù kẹjọ ọdún tá a wọ̀ yìí. Ibẹ̀ ló ti ṣe ní àlàyé wípé àwọn ènìyàn tán jẹ́ sọ̀bẹ́sẹ̀lú nínú ẹgbẹ́ òṣèlú PDP tán ń ṣe kúṣẹyẹ tí wọ́n sojú ọ̀tún tí wọ́n tó padà lọ́ máa ṣe ojú òsì, onírú wọn báyìí ìyá wọn ó ń gbóná fẹlifẹli nínú kúlà báyìí o, àfi kí wọ́n tètè wá àforíjì nínú ẹgbẹ́ òṣèlú PDP. Nígbà tí ó mọ̀ ṣe àlàyé pé irú ìwà tán wù yìí kò bá òfin Ọlọ́run gan mu, ó fi ẹ̀rí máa jẹ́ mi sọ, ó mú jáde láti inú ìwé mímọ́ ti Bíbélì níbi tó ti ṣe ní àlàyé pé ìwé mímọ́ gan ó fìdí rẹ̀ múlẹ̀ pé ó lè máa sin ọ̀gá méjì lẹ́ẹ̀kan ṣoṣo kó má fàárí apá kan dá kan sí. Oníbò ló ṣe wà nínú ẹgbẹ́ òṣèlú PDP tó tún wá mọ̀ fọwọ́ sọ̀yà pé ó ń ṣiṣẹ́ pẹ̀lú ààrẹ Bọ́lá Mẹ́ẹ̀dì Tinubu. Ó ní ta ni kò mọ̀ pé gbogbo wà yìí ìwà sọ̀bẹ́sẹ̀lú ni, olójú méjì sì nílò èèyàn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni kò bá òfin ẹgbẹ́ òṣèlú PDP mu. Ó láwọn tó bá ń ṣe nǹkan yìí kí wọ́n tètè wá túbà, bí bẹ́ẹ̀ kọ́ ìyà jẹ yánpọnyánrin sí wọn lára. Ẹ jọ̀ọ́, a ò tí ì rí owó tí ìjọba ṣe ládéhùn fún wa gbà o, aṣáájú fún ikọ̀ Super Falcons ló ṣe bẹ́ẹ̀ pariwo ọ̀rọ̀ náà síta. Ẹni tó jẹ́ aṣáájú fún ikọ̀ Super Falcons tó jẹ́ ti agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà yóò Rasheedat Ajibade, òun ló mà ti ṣe àlàyé ọ̀rọ̀ tó ti fohùn léde síta báyìí lásìkò tán ní ìtàkùrọ̀sọ pẹ̀lú rẹ̀ lójú móhùnmáwòrán. Ibẹ̀ ló ti sọ dímọ̀ wípé lóòótọ́ àti lódodo ó ní ìjọba àpapọ̀ náà ṣe ìlérí fún àwọn pé lórí báwọn ṣe ṣe bẹ́ẹ̀ làmìlaka nínú ìdíje kọmẹ́sẹ̀ yọ tí ife ẹ̀yẹ ilẹ̀ Áfíríkà èyí tí wọ́n gbà wálé ní kòpẹ́kòpẹ́ yìí, níbi tí ìjọba àpapọ̀ ti ṣe ní ìlérí pé òun yóò fún wọn ní owó tó tó 100,000 dọ́là náírà dọ́là ẹnu mi àgò tí wọ́n pín tí wọ́n gbà ní èèyàn kọ̀ọ̀kan láàrin ara wọn. Níṣe ni Rasheedat Ajibade ló ti wá ṣe nálẹ̀ pé títí di àkókò tá a fi kò rèé jọ, wọn kò tí ì fún àwọn ní owó ọ̀hún o. Ó ní ṣùgbọ́n àwọn nírètí pé ìjọba orílẹ̀-èdè Nàìjíríà wọ́n máa ń ṣàdéhùn tí wọ́n sì mú un ṣẹ, pé láìpẹ́ yìí wọn yóò mú àdéhùn wọn ṣẹ. Tí wọ́n bá ti mú ṣẹ ńkọ́, gbogbo ọmọlẹ́dẹ̀ Nàìjíríà òun náà ni wọn yóò gbọ́ sí ọ̀rọ̀ náà. Á ṣe àfihàn fídíò rẹ̀ lé ní pété ká fi máa ṣe bẹ́ẹ̀ ṣẹ̀nu wa ní dédé síbí.
Have they delivered the 100,000?
They have not received that money. They haven't. They haven't. So hopefully they will pay.
They should pay. And we are all going to keep reminding them until they pay soon.
Please. Please, they have not. Like first, they have not paid all the promises you heard back and forth.
Yes.
They have not received anything. So let them know, because the people also like.
See your neck. They've already divided it for you.
Honestly, like share, even percentage and everything. I'm like, hey, bros, people, I beg. We've not received it.
Yeah.
But hopefully, when they receive, when they pay it, you would see.
You hear it on the news.
You see. I mean, even our match bonuses and everything, everything's still work in progress. So we've not received anything yet.
Bẹ́ẹ̀ ni kì í dùn kó pọ̀ ṣókí, òun náà ní ọbẹ̀ oge mọ́dẹ̀mọ́gẹ̀ kí fìlà mọ́ kọjá ìpéǹpéjú iye ọmọlúàbí ni. Ìròyìn wa kò jù báyìí lọ fún ti àsìkò yìí. Ó ní ẹ̀ṣẹ̀ ọlọ́bẹ̀ ṣe ń tẹ́ bá mi jẹ́ ẹ̀kú àìbínú. Gẹ́gẹ́ bí mo ṣe sọ lẹ́ẹ̀kan wípé a kì í mọ́rìn kórí mọ́mì lọ́rọ̀ ẹni, bẹ́ẹ̀ ni kò sẹ́ni tó mọ̀ á tán. Ibi tó bá kù sí nínú àwọn ìròyìn tẹ́ ẹ bá gbọ́, ẹ bá fi sínú comment section. A sì ṣèlérí pé a ṣe àtúnṣe bó ṣe tọ́ àti bó ṣe yẹ. Inú wa dùn ó bẹ́ẹ̀ ṣe ń darapọ̀ mọ́ wa ní gbogbo gbà àti gbogbo àsìkò. Èdùmàrè yóò máa darapọ̀ mọ́ yín. Ẹ subscribe, ẹ like, ẹ share, ẹ comment. Ó dàbọ̀. Àyànfẹ́ Elédùmarè ló kọ tèmi jẹ́.
ALF Yorùbá TV.